Lérí ọ̀rọ̀ Fúnkẹ́ àti Tóyìn tá a sọ pé ó ṣẹlẹ̀ tí mo ti sọ̀rọ̀ lé lórí, mo kàn tún fẹ́ sọ ìwọ̀nba díẹ̀ mọ́ ni. Ṣe rí àwọn ará orí TikTok tó máa ń ṣe live lórí TikTok, nǹkan ńlá ń lọ̀rọ̀ wọn, because tí any issue bá ti ṣẹlẹ̀ tí wọ́n gbé àwọn topics wọ̀nyẹn jáde, ṣe àwọn pé different people ló máa ń call in. There is a particular one tí mo listen to, and one of the things tí èèyàn yẹn ń sọ ń bẹ̀ ni wípé yẹn Fúnkẹ́ gangan gangan fúnra lára ẹ̀, ó ní ìgbéraga, pé ìgbéraga ẹ̀ ti pọ̀jù, pé because nígbà tí àwọn wà younger, there was this event táwọn lọ fún tó jẹ́ wípé it has to do maybe with children or whatever. Younger yẹn, bóyá bíi teenagers ni wọ́n, so I don't know. Pé so bí Fúnkẹ́ ṣe fẹ́ jáde ní ibi tán ti ṣe event yẹn, òun wá fẹ́, àwọn àtàwọn ọ̀rẹ́ wọn, àwọn fẹ́ try láti kí làwọn wá dìde, àǹtí Fúnkẹ́ táwọn sún síwájú báyìí, wọ́n ń ṣe ló fọwọ́ rọ́ wọn sí ẹ̀gbẹ́, tó dẹ̀ kọjá, tó dẹ̀ ń lọ láì wẹ̀yìn wò. Pé number one nìyẹn. Then number two, another one tún sọ̀rọ̀ wípé similar thing náà ṣẹlẹ̀, tó jẹ́ wípé ah, ó kàn fojú tẹ́ńbẹ́lú àwọn, ó dẹ̀ walk off níbi táwọn ti ń try láti kiri. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, gbogbo yín tẹ́ wà ní bóyá show business ni mo máa pè ní o and all that, tí ẹ dẹ̀ ní àwọn fans, ẹ try láti máa respect àwọn fans yín, kẹ́ ẹ dẹ̀ máa recognize wọn, whether you like it or not, because the truth of the matter is wípé ẹ̀ ń ta fíìmù gan, ẹ̀ ń rí ta torí àwọn tó ń wò yín ni. Ẹlòmíì, owó ẹ̀ tó jẹ́ pé ó struggle, ó pa, ó ṣiṣẹ́ fún, all because of pé ah, mo dẹ̀ love lágbájá yìí o, ó dẹ̀ ti gbé movie jáde o, ẹ jẹ́ ká lọ bá wò. Kò wá ń ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ kán fẹ́ súnmọ́ yín, kọ́kàn tí ẹ ṣe ẹ lò sí yín lásán, kẹ́ ẹ wá ṣe bákan. Because ìkan nínú àwọn actresses yìí náà wà tó jẹ́ pé ó ti gbé ìlú òyìnbó rí, bí ní dárúkọ ẹ̀, mi ní dárúkọ ọ̀bọ̀, àwọn tó bá mọ ẹni tí mò ń sọ wọ́n lè mọ yẹn ò kàn mí. Ó ti gbé ní UK rí. As a matter of fact, UK tó gbé rí yẹn gan, ó bímọ síbí kó tó di pé ó padà lọ Nàìjíríà, ó tún wá lọ marry ẹni tó fẹ́ ń gbà yẹn. Mo dẹ̀ mọ̀ dáadáa ní London. So there was a time few years ago, period yẹn, èmi náà ti kó padà wálé, mo wá lọ party kan, mo wá rí níbi tó jókòó sí. So mo kàn wá pé, mo wá kí, mo kàn rí pé ó kàn dáhùn bákan, bí ẹni tí ò fẹ́ dáhùn. Mo wá pé, à, kí ló ṣe léyìí? Ó tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé mo pè é kí, because èmi gan in the normal on a normal day, mi ò fẹ́ kíyàn, not to talk of pé mo wá rí ẹ, mo ti acknowledge ẹ, mo pè é kí. But mo kàn wá rò pé ó dàbí pé ìwọ̀nba star díẹ̀ tó ti ń nígbà yẹn, ó ti kó sí lórí. Ṣé ẹ mọ̀ pé fame ó máa ń kó sí yàn lọ́pọlọ? Nǹkan tó ń dààmú a lot of you tẹ máa ń gbé ọrùn sókè, tẹ́ ṣe ọrùn kẹ̀ǹdù, tẹ́ ṣorí gbẹ́síkú, tó bá ń kí yín bíi pé ẹ̀yin kan náà ń bá wí nìyẹn. Àní ìgbéraga, mo kúkú máa ń sọ, mo tún tún sọ, òun ní ìgbéra ṣánlẹ̀. Sórí ibi táyé ti ń nífẹ̀ẹ́ yẹn, níṣẹ́ ló yẹ kó máa respond sí wọn padà pẹ̀lú respect àti ìfẹ́, not pé kó máa kọ́rùn sókè bíi pé kò sí bó ṣe jẹ́, kò sí bó ṣe já mọ́. Kò ń ṣe èèyàn kan ni mò ń bá wí lélẹ̀ tí mò ń sọ yìí o, ẹ pọ̀. Fame á ti kó sí yín ní ọpọlọ, á ti kó sí yín lórí, ẹ̀ fi pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́, ẹ̀ ní ro àtẹ̀yìnwá ibi tẹ́ ẹ ti ń bọ̀ mọ́. Ànàpọ̀ ìgbà téèyàn bá débi kan, ṣe ló yẹ kó ro humble beginning ẹ̀ pé ibì kan ṣá lòun ti ń bọ̀, àwọn kan ṣá ló gbé òun débi tó ń wà lénìí. Because kí là ń pè ní star? Kí là ń pè ní actress? Kí là ń pè ní actor tí kò bá sí àwọn èèyàn tí wọ́n ń wò wọ́n, tí wọ́n ń gbẹ̀yìn fún wọn pé à, ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun náà? Mò ń béèrè ni, tí o bá bọ́ síta tó act fíìmù yẹn, kódà kó forí dólẹ̀, kó kó ẹsẹ̀ sókè, kó má rí èèyàn wò, kí ló já mọ́? Àbí kán má acknowledge, kí ló já mọ́? So táwọn èèyàn bá jàjà ń acknowledge yín, or tí wọ́n bá ń respect yín one way or the other, please, ẹ respect wọn padà. Kò ń ṣe pé kẹ́ ẹ máa fi pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́, because irú nǹkan tó ń bí àwọn míì nínú níwọ̀nba ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí nìyẹn tí wọ́n fi ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. À ń ṣẹ́rí ẹ̀yin náà, you are human. Gbogbo ilé tẹ máa ń ṣe, tẹ máa ṣe bẹ́sikẹ́bẹ́sikẹ́ ń ta yẹn rọ̀ náà, tí wọ́n bá sọ̀rọ̀ míì tán, kí ìpọ́nrípọ́n gbá ìyá láyà ẹlòmíì fún, nígbà tí ó bá dá jókòó, depression á fẹ́ setting fún. Ok, kí la ti gbé, kí la ti jù ń sìn? Wọ́n ti ń sọ ẹ̀, òun ni ò jẹ́ kíkan lórí ọkọ, òun ni ò jẹ́ kọ́kọ́ kókó wà nílé ọkọ, bó ṣe ń ṣe pẹ̀lú àwọn ọkọ ẹ̀ náà nìyẹn, àti tìkíní tó fẹ́ àti tìkejì tó fẹ́, nígbà tó jẹ́ pé kò ní wà. Ṣe ti rí pé nǹkan tí ń bá nǹkan bọ̀ nìyẹn? Ṣé rí àwọn attitude kan tá a máa ń display níta, ó máa ń bring a lot out, and at times you unknowingly unknowingly set yourself for dragging. Apart from pé bóyá anybody gaslight ẹ, ìwọ gangan gangan, ìwà ẹ̀mí tó máa wù á set ẹ for dragging, and that is why you must be careful. A mọ̀ pé kò sí béèyàn ṣe lè ṣe náà téèyàn lè perfect, but the truth of the matter is, ìgbà míì ẹ máa tame ara yín to the level wípé Àwọn èèyàn ò ní máa rí ọ̀rọ̀ yín dìmú. Ní stage yẹn, nínú part one yẹn, mo sọ wípé ní orí stage náà níwájú, nígbà tán ní kán dúró, Mercy Aigbe àti Fúnkẹ́ Akíndélé, ẹgbẹ́ ara wọn náà wà. Fúnkẹ́ Akíndélé ni mo fẹ́ sọ ńgbà yẹn tí mo ní Tóyìn. Mo dẹ̀ rí ojú tí Mercy ṣe. Ṣé mọ̀ pé gbogbo wa Yorùbá ni wá? Àmọ́ téèyàn bá mọ̀yàn lójú, àmọ́ téèyàn bá kóyàn mọ́lẹ̀, ó ní different ojú tá a fi ń wòyàn. Àmọ́ béèyàn bá ranjú mọ́yàn, gbogbo ẹ̀ la mọ̀. So with that body language alone, a lot of people náà mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ̀ sí in good terms. Ǹjẹ́ ó yẹ kẹ́ ẹ̀ display funny body language ní ìta? Because ní ìkan ìkan náà báyìí tá a rí ngbà kan, lady yìí, Ẹniọlá, ẹni sọ́ni Ẹniọlá náà tó bọ́ síta ńgbà yẹn nígbà tí Ọdúnládé tán ṣe nǹkan, tóun náà yín mú tán, ló yín mú lé ìyàwó Ọdúnládé lórí, àbí ṣe ní ojú, àbí whatever. Àwọn èèyàn náà bá count ẹ̀ pé ẹ́ nítorí pé ó ti ń fancy Ọdúnládé ni, torí òun àtọdúnládé ń fẹ́ra wọn, òun ló jẹ́ kó yín mú. Ṣe rí pé imú tó yín ọ̀ràn yẹn, wọ́n bá wọn record ẹ̀, wọ́n gbé, wọ́n gbé káàkiri. Ṣe rí, whether you like it or not, we communicate in different ways, in which body language is one of it. Your body language, you may not know, a lot of people are reading meaning to it. Òyìnmú, òmọ́jú, òfẹ́jú, òrẹ́rìn, all those things ó ní meaning, ó ní meaning. And that is why you tó ń wò mí léni, learn it pé people must learn how to conduct themselves irrespective of your field, even ní ibi iṣẹ́ tó bá wà, pé o wà ní gathering, ẹni meeting, o kàn fi ojú burúkú wo àwọn kan, o yínmú lé wọn, ọ̀wọ́n ń bẹ̀ sọ̀rọ̀, bẹ̀rẹ̀ sí ní give funny attitude. People are reading meanings to that, and that is why you must learn that, listen, in whatever profession you have chosen, huh? Can try láti wà emotionally intelligent. Ṣẹ́rí kan léèyàn wà emotionally intelligent, another topic on its own ni, ó dẹ̀ go far gan. You must be able to read meaning, the circumstances, the situation you are. Ọpọlọ ẹ gbọ́dọ̀ sound débi pé kò wò pé, ah, tó bá lọ ṣe àwọn àṣìṣe kan bíbá, ó máa go far gan, ó lè cost ẹ gan ní career ẹ. That's the honest truth, and that is why ìwọ tó bá mọ what it means to be emotionally intelligent, go and read about it. Torí ngbà míì, in as much as mo ní mo ń create awareness, kò ń ṣe gbogbo ẹ̀ náà ni màmá spoon feed yín, but I can drop one two things tó jẹ́ pé kéèyàn kó lọ learn. Tẹ́ bá learn àwọn kìíní yẹn, how to behave in a gathering outside, lọ kàńpà ẹ̀, wà learn pé respecting one another, because ṣe rí nǹkan tí Fúnkẹ́ tó ṣe fún Tóyìn ìjọ yẹn, kò respect ara ẹ̀, number one, kò wá respect host yẹn, Ìyábọ̀ Òjó gangan tó host gbogbo wọn, because tó bá ní respect fún Ìyábọ̀ Òjó, wàá wò pé, ah, ọjọ́ premiere ìlélẹ́yìí, nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ ní wípé kí wọ́n bá polówó movie, kì í ṣe pé kí wọ́n máa polówó ọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ ìwà tá a wù síra wa after the whole thing, which is what actually happened. Because the truth of the matter is, ìwà tẹ́ ẹ wù síra yín yẹn, òun ló ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí. Àdẹ̀ tí ìmọ̀ ọlọ́run tó fi máa trend, torí so many people ṣì máa jáde, so many people wọ́n ṣì máa jáde. Ẹ lọ máa kọ́ àwọn kinní yẹn. You must learn to respect one another when you are outside, because repercussion ẹ̀ ń gbà mí kò kí ń ṣe nǹkan kékeré. Ṣe ti gbọ́, ẹ̀yin tèmi?